Ẹ jẹ́ á sọ wípé a wà ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi nínú ìjọ wa. Wọ́n á bi wá léèrè ìbéèrè kan wípé àwọn ọmọ ẹ̀yìn mélòó ni Jésù ní? Sẹ́yìn pé gbogbo wa lásọpọ̀ ọmọ ẹ̀yìn 12 ló ní, ṣùgbọ́n kì í sọmọ ẹ̀yìn 12 ni Jésù ní. Bẹ́ẹ̀ ni, kì í sọmọ ẹ̀yìn 12 ló ní. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn láyé ìgbà yẹn, ìyẹn nínú Bíbélì. Ṣùgbọ́n nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn tó níyẹn, ìgbà míì wà tó yan àwọn 70, 70. Nínú wọn ó tún wá yan àwọn 12. Láàárín àwọn 12 yẹn gan, a tún rí àwọn mẹ́ta tó jẹ́ pé wọ́n tún súnmọ́ ju àwọn yòókù lọ. Nítorí náà oríṣiríṣi ìpele ni àwọn ọmọ ẹ̀yìn Jésù wà. Ìyẹn náà ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé ó yẹ ká ronú díẹ̀ náà lórí ẹ̀, nítorí pé a jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà, ṣe mọ̀ wípé gbogbo ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ó jẹ́ onígbàgbọ́, ó jẹ́ àtúnbí, ó jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ ẹ̀dá tuntun. Oríṣiríṣi orúkọ la lè fi ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa. Ṣùgbọ́n kóun ṣe bákan náà gbogbo wa ṣe súnmọ́ Ọlọ́run sí. Àbẹ́mọ̀, nítorí pé béèyàn ṣe súnmọ́ Ọlọ́run sí, kì í ṣe pé Ọlọ́run ló ń wò wípé tó ń sọ wípé ìwọ ó súnmọ́ mi, ìwọ ò ní súnmọ́ mi. Ìhà tá a bá kọ sí Ọlọ́run, òun náà ni Ọlọ́run náà ó kọ sí wa. Kí ló dé tó ń jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Òun ni wípé ṣé ẹ mọ̀ pé ní ìsìn tá a bá fẹ́ súnmọ́ èèyàn, nǹkan tí ó ń jẹ́ pé èèyàn súnmọ́ èèyàn òun ni pé èèyàn máa ń bẹ́ ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn náà máa ń bá wa sọ̀rọ̀. Torí pé ìbánisọ̀rọ̀ òun náà ni ìbánidọ́rẹ̀ẹ́. Nítorí náà téèyàn bá tí a máa bí ń léèrè nísìnyí, tí máa sọ wípé ẹnìkan báyìí ṣé ó sọ̀rọ̀ ẹ̀yin ni? Ẹ lè sọ fún mi pé ẹni tó ń sọ yẹn ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ tímọ́tímọ́ tiẹ̀ ní wá. Tí máa béèrè ìbéèrè mi pé nígbà wo lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn, tó wá sọ wípé yóò ti tọ́dún 10 báyìí tá a ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Á jẹ́ wípé ẹ kàn mẹ́ni yẹn rí ni o, ẹ lè sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni yín. Nítorí pé láti lè sọ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèèyàn kan jẹ́ fún wa, ó ní láti jẹ́ pé a máa ń bẹ́ni yẹn sọ̀rọ̀, ẹni yẹn náà máa ń bá wa sọ̀rọ̀. Ó sì jẹ́ wípé àlóòrèkóòrè ni a máa ń gbọ́ látọ̀dọ̀ ara wa. Nítorí náà béèyàn ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ ìgbà àlàyé yìí ni pé mo fẹ́ lè fi hàn wá wípé béèyàn bá ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ sí àti ọwọ́ téèyàn fi mú ọ̀rọ̀ rẹ̀ náà, tẹ́ máa kí Ọlọ́run ń bá wa sọ̀rọ̀, ibi ọ̀nà kínní tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ ní nínú ọ̀rọ̀ rẹ̀ tá a kọ sílẹ̀. Nítorí náà ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ Ọlọ́run tá a kọ sílẹ̀ àtọwọ́ tá a fi mú àdúrà ló ń fi hàn wá nípa bá a ṣe súnmọ́ Ọlọ́run sí. Nítorí pé ọ̀nà tó fi ń bá wa sọ̀rọ̀, ọ̀nà táwa náà fi ń bá sọ̀rọ̀, ó ní ìyẹn. Nítorí náà àmú kan fi ìyẹn yé wa ni wípé láàárín àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, oríṣiríṣi ìpele ló wà. Bó ṣe wà ńgbà yẹn, òun náà ló wà títí di ìsìn. Ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ gangan nìyẹn. Ibi tí mò ń lọ gangan, ó wà nínú ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15, yẹn ni Máàkù orí 3 ẹsẹ̀ 14 títí dé 15. Ó ní ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀ àti kí ó lè máa rán wọn lọ láti wàásù àti láti lé agbára láti wo àrùn kárùn sàn àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde. Ibi tí mo fẹ́ kí a ṣàkíyèsí gan níbi tí mo kà yìí, nínú ibi tí mo kà yìí, ó ní ẹsẹ̀ 14. Bíbélì sọ pé nígbà tí ó yan àwọn 12, kí ni gbólóhùn tó tẹ̀lé? Ó ní kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀. Tá bá kà báyẹn, tá a ka àwọn abala míì nínú Bíbélì tàbí nínú àwọn ìhìn rere, nǹkan tí a ó rò ní wípé bóyá Jésù Kristi nílé kan tó jẹ́ pé ó ń gbé, ó wá fẹ́ kí àwọn 12 yẹn kí wọ́n máa gbénú ilé kan náà pẹ̀lú ẹ̀. Bóyá rẹ̀ rẹ́ǹtì ilé kan níbì kan ni tó sọ pé mo rẹ́ǹtì ilé níbì kan o, ẹ̀yin yòókù ẹ̀yin náà wá, ẹ máa gbọ́dọ̀ mi kí n tiẹ̀ máa rí yín, tí n bá ń rí yín inú mi ó máa dùn. Rárá, kì í ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ó ní pé kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀. Kí wàá ní gbólóhùn tẹ̀tẹ̀lé? Kí ó lè máa rán wọn lọ láti wàásù. Ìyẹn ń sọ fún wa wípé ìwàásù yẹn iṣẹ́ ìránṣẹ́ ni ṣàmọ̀. Láti lè ṣiṣẹ́ ìránṣẹ́ tàbí láti lè jẹ́ iṣẹ́ kíṣẹ́ tọ́lọ́run ó rán wa, ìgbésẹ̀ kínní ni wípé ká máa gbé ọ̀dọ̀ rẹ̀. Ká máa gbé ọ̀dọ̀ rẹ̀ yẹn, ó túmọ̀ sí wípé ká fi àkókò sílẹ̀ láti ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ Nípasẹ̀ àdúrà tàbí kíka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé mọ̀ pé nǹkan tí mo kọ́kọ́ sọ fún wa nìyẹn nípa wípé béèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run sí, ó fi hàn nípa ọwọ́ téèyàn bá fi mú bíbá sọ̀rọ̀ àti bó ṣe ń bá ní sọ̀rọ̀. Nítorí náà ó ní pé kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀. Nítorí gbólóhùn yẹn, abala gbólóhùn yẹn, a gbọ́dọ̀ jẹ́ kó dé wéré wa kọjá níbi tá a ṣe ń kà á. Àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká rí níbẹ̀, ẹ jẹ́ á wò dáadáa wípé kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀. Ṣé rí bí wọ́n ṣe ń gbé ọ̀dọ̀ rẹ̀, bó ṣe wà pẹ̀lú wọn yẹn, ìyẹn ni pé bí wọ́n ṣe ń ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ yẹn, nǹkan tí wọ́n nílò láti lè ṣe iṣẹ́ tó rán wọn, láti lè ṣe àṣeyege nínú ẹ̀, nípa bẹ́ẹ̀ ni wọ́n fi rí nǹkan yẹn gbà. Nínú àdúrà ni wọ́n ó ti rí agbára, nínú kíka ọ̀rọ̀ Ọlọ́run lójú wọn ó ti là sí nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ó wàásù, àní ní ìgbàgbọ́ wọn náà ó ti fẹsẹ̀ rinlẹ̀. Nítorí náà ó sọ pé kí wọ́n máa gbé ọ̀dọ̀ rẹ̀. A ó sì rí pé nígbà táwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, a rí ipa tí ìyẹn kó nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọn ò nílò láti jáde láti lọ máa sọ fáwọn èèyàn wípé àwa tẹ̀ ń wò yìí o, kí Jésù tó rán wa jáde, ẹ mọ nǹkan tá a ti ṣe ni, a ti gbé ọ̀dọ̀ rẹ̀, a ti gbàdúrà sí, a ti gbàdúrà gbàdúrà, a ti gbàwẹ̀ gbàwẹ̀, kí nǹkan yìí tó kó tó ṣeé ṣe. Rárá, wọn ò nílò láti máa sọ fáwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ pé nǹkan tó ti ṣẹlẹ̀ nìyẹn, nítorí pé wọ́n rí ipa tí iṣẹ́ ìránṣẹ́ wọn ń kó. Ṣé ẹ mọ̀ pé ó ní ipa tí iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi máa ń kó? Bíbélì sọ fún wa nípa bí Jésù ṣe máa ń wàásù, bó ṣe máa ń ṣe ìkọ́ni. Bíbélì ní pé kò ṣe ìkọ́ni bí àwọn olùkọ́ òfin, ó ní ó ṣe ìkọ́ni pẹ̀lú àṣẹ. Ìyẹn ni pé pẹ̀lú agbára, ọ̀rọ̀ rẹ̀ ní agbára. Wọ́n wá wò pé eléyìí yàtọ̀. Nítorí náà ìfarajọ ìyẹn náà wà nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi. Nígbà táwọn èèyàn wòye, wọ́n wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ á ka ìwé ìṣe àwọn àpọ́stélì, ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹrin ẹsẹ̀ 13. Ó ní nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù òun Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye wípé wọ́n ti máa ń bá Jésù gbé. Ṣẹ̀rí báyẹn, àwọn èèyàn ni wọ́n wòye, wọ́n ní pé wọ́n kíyèsí ìgboyà wọn. Ìgboyà yẹn kì í ṣògbójú ní nǹkan tí wọ́n ń sọ o. Wọ́n ó túmọ̀ sí wípé agbára Ọlọ́run ń jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn débi wípé wọ́n ní ìgboyà láti sọ̀rọ̀. Oríṣiríṣi àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù ló ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Nítorí náà wọ́n ní ìgboyà láti lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn wá wòye pé kí ló fún wọn ní ìgboyà? Yóò jẹ́ kàyéfì fún wọn. Àwọn tí wọ́n máa ń nírú ìgboyà báyìí, àwọn tí wọ́n bá tiẹ̀ kẹ́kọ̀ọ́, tí wọ́n ní ìmọ̀. Ṣùgbọ́n àwọn táwọn wò yìí, àwọn tí ò kẹ́kọ̀ọ́ ni, àwọn tó jẹ́ òpè ni, síbẹ̀ wọ́n rí ìgboyà, wọ́n rí ìgboyà wọn, wọ́n rí pé wọ́n ní ìgboyà. Wọ́n wá mọ ìdí ẹ̀. Ṣé ẹ mọ ìdí ẹ̀ tí wọ́n sọ wípé wọ́n fi ní ìgboyà? Tá bá kà síwájú, ẹ wo nǹkan tó sọ. Ó ní wípé ẹnu yà wọ́n, wọ́n sì wòye pé wọ́n ti máa ń bá Jésù gbé. Ṣe rí i pé nǹkan tí Bíbélì ọkọ sọ fún wa nìyẹn nínú ìwé Máàkù tá a ti ń bọ̀? Ó ní pé ó pè wọ́n sọ́dọ̀ ara rẹ̀ kí wọ́n lè máa bá gbé, kó sì lè rán wọn jáde. Nítorí náà ipa bíbá gbé yẹn, níní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ yẹn, tó bá jẹ́ pé wọ́n fò kọjá, tí wọn ò ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, tí wọn ò lo àkókò nínú àdúrà àti ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, wọn ò ní lè ní ìgboyà láti ṣe iṣẹ́ tó rán wọn láti ṣe. Nítorí náà eléyìí ń fi àpẹẹrẹ hàn wá nípa báwa náà ó ṣe ṣe iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, wípé àwọn nǹkan wà téèyàn máa ń ṣe tó máa ń jẹ́ kéèyàn ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé léèyàn lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́yìn Kristi bí wọ́n ṣe ṣàṣeyege. Òun ni wípé wọ́n fà á kò sílẹ̀ fún ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ àti nípa àdúrà. Nípa bẹ́ẹ̀ àwọn èèyàn wòye pé ó ń láti jẹ́ pé àwọn tá à ń sọ yìí o, wọ́n ti ń bá Jésù gbé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.